Ọjọ́ ayọ̀ lọ́jọ́ ìbí jẹ́ fẹ́ni tó bá mọ̀ọ́re. Ọjọ́ ìdùnnú ni fẹ́ni tó rọ́jọ́ ìbí ẹ̀. Ká bímọ tuntun jòjòló sílé ayé kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ láwùjọ àwa ẹ̀dá. Ọmọ tá a wá bí lọ́jọ́ òun àná ti wá dọmọge. Oyèbọ́lá Ọmọlára Mọ́rẹ́níkejì Veronica, okú ọdún, okú ìyèdùn, olórúkọ ò ní gbórúkọ ẹ̀ kó má ta tí wéré. Ò ní pòfo, ò ní ròfo, ò ní tòfo. Lágbára Ọlọ́run Ọba, ìwọ ò ní dẹ́ni àkọlẹ̀bò. Mọ́rẹ́níkejì, ẹni ọkùnrin kò lọ́nà tó wí pé tẹ́lẹ̀ yóò jáya ẹni, á sì já láfọ̀rọ̀ lọ ẹni. Ọmọ dára bí ọjọ́, ẹlẹ́yinjú ẹgẹ́, apọ́nbépo rẹ́, kò kúrú kò ga jù, ó fi jọ màmá ẹ̀ ni. Kó o pẹ́ láyé ju màmá màmá rẹ lọ, kó o pẹ́ láyé ju bàbá bàbá rẹ lọ. Lágbára Ọlọ́run Ọba, ìwọ ò ní dẹni ẹ̀dá ń fètì ẹ̀gbọ̀n pè. Àṣọdúnmọ́dún ní ìṣàwọ̀ àṣọdúnmọ́dún, àṣoṣùmọ́ṣù ní ìṣàwọ̀ àṣoṣùmọ́ṣù. Ọdọọdún ní sápẹ́rúwé, ọdọọdún lóbi ń ṣòwò àṣejèrè. Ìwòye àmọ́dún, a ò ní fi ẹ́ ṣàwátì lọ́lá Ọlọ́run Ọba. Igbá ilé rẹ ò ní fọ́, àwo ilé rẹ ò ní ya. Tó o bá wá ń gbóhùn nínú àwo, ẹ̀yin Adé Felix Adébánjí ló ní kí n kí ọ. Àkúrú yẹn jó ọlọ́pọlọ pípé. Àkànjí ló wá ṣàdúrà wípé òjò kì í rọ̀ kó rọ̀ gbígbóná, ilé ayé rẹ ò ní gbóná, ajé àfilé rẹ ṣe bùgbé, alágbàfọ̀ kì í bínú omi, ọmọ aráyé ò ní bínú ògo tiẹ̀. Ó ti yá, ṣàmì kó o gbé tó àdúrà mi. Bí wọ́n bá wá bí yín léèrè wípé talẹ́ni tó kọrin ewì sínú àwo, Olúwadámiláre Àrí Akéwì lèmi ń jẹ́. Ìkòyí ẹ̀ṣọ́ ni mí, adìílẹ̀ dogun. Èmi lọ́mọ apó kan, ọfà kan, àpọ̀fun yọ̀yọ̀ dàgbé ewì sílẹ̀.